Tẹlifíṣàn Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó gbogbo ilé, a kí yín pé ẹ kú àyè bẹ̀, ẹ kú gbádùn àsìkò yìí. Ṣé ọ̀dẹ̀ ń dùn dáadáa? Gbogbo yín la kí àlólódì ẹnì kọ̀ọ̀kan. Ara yín ni wá lètò, ètò ní Ara Yín ni Wá. Ẹ̀yin náà mọ̀ pé lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ la máa ń pàdé lórí ìkànnì alálùbáríkà yìí, Kaftan TV Yorùbá, ibi tá a ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Lórí ètò tòní, bá a ti máa ń ṣe é, ẹ̀yin náà kúkú mọ̀, abala méjì òun ni ètò yìí tó pín sí. Abala ibi tá a ti ń gba àlejò, àwọn àlejò kànrìnkànrìn, àwọn akọni nínú àwọn ènìyàn, àwọn tó ní tí yẹ pé wọ́n ń ṣe tán fi ń ran ọmọ aráyé lọ́wọ́, tán fi ń ṣe ọmọ ádámọ̀ lóore, àwọn tó jẹ́ pé gbogbo ìgbà ni n tí ń bẹ lọ́kàn tiwọn ni pé báyé ò ṣe dùn ún gbé fún gbogbo mùtúmùwà, tí àwọn tí wọ́n pera wọn lólówó àti àwọn tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí aláìní tàbí tálákà tàbí mẹ̀kúnnù, bí wọ́n ṣe lè gbé ìgbé ayé dọ́gbadọ́gba, tó jẹ́ pé n tó múmú láyà tiwọn nìyẹn. Ọ̀nà tó jẹ́ pé wọ́n fi lè dí àlàfo tó jẹ́ pé ó pọ̀ tí ń bẹ láàrin tálákà àti olówó, bí wọ́n ṣe máa di olódàbẹ̀ ni pé ó wà lọ́kàn tiwọn. Irú àwọn bẹ́ẹ̀ làwọn àlejò tá a máa mú wá sórí ètò yìí ní gbogbo ìgbà, àti àwọn tó jẹ́ pé wọ́n yìí fẹ́ kí mẹ̀kúnnù tiẹ̀ kí wọ́n jìyà, tàbí kí ẹ pé àwọn kan á fi ọwọ́ ọlá gbá wọn lójú. Àwọn la máa ń gbé wá sórí ètò yìí, tí wọ́n sì ń gbogbo ohun tọ́lọ́run sì fún wọn ní ẹ̀bùn, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, tí wọ́n ń lò láti fi ran àwọn ọmọ aráyé lọ́wọ́ àti láti fi dá wọn lẹ́kọ̀ọ́. Lórí ètò tòní kò ní yàtọ̀, abala àlejò yóò wáyé, abala ọ̀rọ̀ ọgbọ́n yóò wáyé. Tó ẹ káàbọ̀ láti òdì kejì lọ́hùn. Abala àlejò la kán lò lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Yín tẹ́ máa ṣe ni pé kẹ́ ẹ bá wa ṣe kíni, kẹ́ máa bá wa fi etí gbéyàwó ọ̀rọ̀, kẹ́ sì máa fi ojú ayọ̀, kẹ́ máa fi wòran ayọ̀ ní Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Àlejò wa ti wà nínú yàrá agbára pẹ̀lú wa lónìí bá a ti máa ń ṣe é ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Á kí wọn káàbọ̀ sínú yàrá agbára, wọ́n dárúkọ wọn, wọ́n ó sì sọ ẹ̀ẹ́n tí wọ́n ń ṣe tàbí tí wọ́n ń gbé lọ́wọ́ fún ẹ̀yin ọmọ Ádámọ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ nígbà táwọn tó máa tàkòtó ìbéèrè tó kù sí wọn. Tọ́ àlejò wa kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Ara Yín ni Wá ní Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Àwọn aráalé wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ibi tẹ́ ti wá àti ohun tẹ́ ẹ̀ ń ṣe.
Ẹ kúlé o, atọ́kùn.
Àwọn aráalé ń dá yín lóhùn pé ẹ̀yin náà ẹ káàbọ̀.
Ẹ̀yin aráalé, ẹ kúlé. Ara yín ni wá lètò lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
And ọ̀rọ̀ tí ẹ sọ yẹn, ó really lọ pẹ̀lú ohun tí ilé iṣẹ́ tí mo ti wá tá à ń ṣe. Alákọ̀ọ́kọ́, orúkọ tèmi ni Joshua Aremu.
Joshua Aremu.
Èmi ni olùdarí ètò ní ilé iṣẹ́ Gbénga Fáwẹ̀hìnmí Foundation, ilé iṣẹ́ tí kò rọ̀gbọ̀kú léjọba ni.
NGO.
Bẹ́ẹ̀ ni, tí a mọ̀ sí NGO. And Ara Yín ni Wá tí ẹ sọ yẹn,
Bẹ́ẹ̀ ni.
Slogan ilé iṣẹ́ wa òun ni "Every life matters."
Gbogbo ayé àti ènìyàn
Gbogbo
ló ṣe pàtàkì.
Ló ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni. So ṣe wá rí wípé ara yín ni wá lóòótọ́.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, gbogbo ẹ̀ ṣe rẹ́gí, ó wá wọnú ara.
Ó ti wọnú ara wọn.
Tó ọ̀gbẹ́ni Joshua Aremu, ẹ̀yin nílé iṣẹ́ tẹ́ ti wá, ẹ ti dárúkọ, a ti máa wọnú kúnkúndùn ètò dáadáa. Ẹ̀yin dàbẹ̀ ni pé ẹ sọ pé ilé àjọ tí ò rọ̀gbọ̀kú lé ìjọba, tẹ́lẹ̀ ìbò pè ní non-governmental organization, tí ò sí tẹ́ ń gbà lọ́wọ́ ìjọba ju pé kẹ́ ẹ gbé ìjọba, kẹ́ ẹ gbé wọn ní ìdí sókè, kẹ́ ẹ gbé wọn ní gbọ̀nwọ́, kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́ kí ayé kó bá lè dùn gbé fún gbogbo ènìyàn. Àjọ tí ẹ̀ ń ṣojú fún nù, ibẹ̀ lẹ ti wá. Ẹ ṣeun ṣeun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wílẹ̀ kan, ó dàbẹ̀ ni pé iṣẹ́ wo lẹ sọ pé ẹ̀ ń ṣe ń bẹ̀? Ẹ̀yin ni Olùdarí ètò nílé iṣẹ́.
olùdarí ètò.
Kí lorúkọ ilé iṣẹ́ náà? Ẹ tún jẹ́ káwọn ọmọ Nàìjíríà gbọ́.
Orúkọ ilé iṣẹ́ wa ni Gbénga Fáwẹ̀hìnmí Foundation.
Foundation. Ẹ ṣeun. Ẹ̀yin àwọn lájọ lájọ náà làwa náà ń fẹ́ láti máa bá ní nǹkan papọ̀ lórí ètò Ara Yín ni Wá. Àwọn tó yẹ pé wọ́n fi tí wọ́n ń ṣe àbí tọ́lọ̀ ń fún wọn ká máa ṣe, ká máa fi ran àwọn ọmọ adarí hun lọ́wọ́, ká máa fi ràn wá lọ́wọ́, ká máa fi gbé Tá a fi lè ní ìgbé ayé ìrọ̀rùn, pàápàá àwọn àkàndá, àwọn bíi opó, àwọn ọmọ òrukàn, tàbí àwọn tí ò tiẹ̀ nílé, tí wọ́n nílé gbé, tí wọ́n tá a lè sọ pé bóyá wọn ò tiẹ̀ ní nǹkan kan, irú àwọn tí a fẹ́ láti máa bá dá nǹkan papọ̀ rèé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a pè yín sórí ètò ẹ̀sìn wa lónìí. Tó tábà ní ká máa wo iléeṣẹ́ Gbénga Fáwẹ̀hìnmí Foundation, kí ni àfojúsùn tẹ́ ẹ ní? Àbí ká kúkú béèrè pé kí ló fà á tẹ́ fi sọ pé irú àjọ bẹ́ẹ̀ ó yẹ kó kalẹ̀ láti lè máa ran ọmọ aráyé lọ́wọ́? Bó lẹ ṣe bẹ̀rẹ̀ àti irú àfojúsùn wo lẹ ní?
Ẹ ṣeun, atọ́kùn. Bóyá kí n bẹ̀rẹ̀ báyìí. Barrister Gbénga Fáwẹ̀hìnmí, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ilé-iṣẹ́ Gbénga Fáwẹ̀hìnmí Foundation, àwọn ni wọ́n jókòó, wọ́n ṣe ìlérí lọ́kàn wọn wípé bí orí bá ṣẹ́gi ọlà fún mi o, màá gbìyànjú gẹ́gẹ́ bí ọlọ́dàn ni láti gbé àwọn tó kù díẹ̀ káàtó, láti gbé wọn sókè, láti ràn wọ́n lọ́wọ́.
sókè,
Ìdí nìyẹn tí wọ́n fi dá iléeṣẹ́ yìí sílẹ̀ lọ́dún 2016.
Kí wá ní ọdún bíi 8 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ní nǹkan bíi ọdún 8 sẹ́yìn. Ṣùgbọ́n kí ni àfojúsùn wa nílé iṣẹ́ yìí? Àfojúsùn wa ni wípé a wò ó wípé gbogbo èèyàn pátá, gbogbo ọmọ ló lẹ́tọ̀ọ́ kó lọ sílé ìwé, ṣùgbọ́n kò ń ṣe gbogbo òbí ló láti rán ọmọ nílé ìwé, pàápàá jùlọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ìwé girama.
lágbára láti rán ọmọ
A wá wò ó wípé ọ̀nà wo la lè gbà láti ran àwọn tó wà nírú ipò bẹ́ẹ̀ lọ́wọ́. Ohun tó bí àjọ Gbénga Fáwẹ̀hìnmí Foundation gangan nìyẹn, wípé àwọn tó bá kù díẹ̀ káàtó, tí òbí wọn ò lágbára bẹ́ẹ̀ ni, Láti tọ́ wọn, ṣùgbọ́n tá a rí wípé ọmọ náà fẹ́ lọ sílé ìwé ní tòótọ́, òbí sì ní ní ọkàn wípé ó yẹ kọ́mọ mi lọ sílé ìwé, irú àwọn bẹ́ẹ̀ òun la wà fún.
láti rán wọn nílé ìwé, láti tọ́ wọn léèwé. Àjọ Gbénga
Gbénga Fáwẹ̀hìnmí Foundation wà fún.
Tó wà fún.
Bẹ́ẹ̀ ni.
Tó nínú ọ̀rọ̀ yín, Ọ̀gbẹ́ni Joshua Aremu, ẹ mẹ́nubà nǹkan kan tí mo sì fẹ́ kó yé àwọn aráalé yékéyéké. Ẹ mẹ́nubà pé ọmọ tó bá ṣe tán láti kẹ́kọ̀ọ́, láti kàwé, àti òbí tóun náà rò pé ó yẹ kí ọmọ òun kó Kàwé.
kó kàwé.
Ìyẹn ni pé àwọn òbí kan wà tí àti kàwé ọmọ tí ò ní túmọ̀ sí.
Kò kàn wọ́n.
Àbákanná làwọn ọmọ kan náà á sì wà gẹ́gẹ́ bí n tẹ́ wí tí àwọn náà tí wọn ò ka ọ̀rọ̀ ẹ̀kọ́ kún, pé àwọn bí irú wọn ni mo sọ pé ẹ̀kọ́ scam ni, pé bí gbájú ẹ̀ ni kò ní túmọ̀. Ìyẹn ni pé àjọ yín, òbí tó bá rò pé ó yẹ kọ́mọ òun kẹ́kọ̀ọ́ kó kàwé, àtọmọ pàápàá tó ṣe tán pé òun náà fẹ́
láti kàwé.
Kàwé.
Bó o lẹ́sẹ̀ wá mọ òbí tó ṣe tán láti rán ọmọ léèwé ṣùgbọ́n tí ipá kún, tí ò nípa, tí ò lágbára, àti ọmọ tí òun náà tó jẹ́ pé ó fẹ́ kẹ́kọ̀ọ́, tó fẹ́ kàwé, ṣùgbọ́n tó yàgbẹ́ ni pé ó kù díẹ̀ káàtó fòbí ẹ̀, bó o lẹ́sẹ̀ ń dá wọn mọ̀ láàrin ọmọ àti láàrin òbí?
Ẹ ṣeun. Ṣe rí ètò wa nílé iṣẹ́ wa, ó pín sí oríṣiríṣi ọ̀nà.
Ẹ ṣe àwò káwọn ará ilé gbọ́.
Ṣe rí ní abẹ́ scholarship yẹn, a ní ètò kan tá à ń pè ní mentorship, ètò títọ́ni sọ́nà.
Bẹ́ẹ̀ ni. Títọ́ni sọ́nà.
A máa ń lọ káàkiri gbogbo ilé ìwé tó wà ní Ondo West and Ondo East láti lọ gba àwọn akẹ́kọ̀ọ́ níyànjú. Tá a bá gbà wọ́n níyànjú, tá a bá wọn sọ̀rọ̀ tán, ọ̀pọ̀lọpọ̀ wa bẹ́ẹ̀ ṣe ń wò wáyé báyìí, ẹ lè lọ sórí Instagram handles wa, kẹ́ ẹ lọ wo àwọn nǹkan tá a ti ṣe. Ẹ rí ìgbà tá a lọ kọ́ àwọn ọmọ kan, tá a gbà wọ́n níyànjú, kódà ohun tí olùkọ́ wọn pẹ̀lú tó dàbí feedback tí wọ́n fún wa lórí ohun tá à ń ṣe.
Gẹ́gẹ́ bí ìjábọ̀.
Bẹ́ẹ̀ ni, ìjábọ̀ wípé iṣẹ́ ńlá làjọ Gbénga Fáwẹ̀hìnmí Foundation ṣe. Ṣe rí, tá a bá ti wá lọ fún mentorship yẹn, àwa ní dúró lórí ẹnìkan, à á bá àwọn ọ̀gá àgbà tá a mọ̀ sí principal ní secondary school yẹn, bẹ́ẹ̀ nílé ìwé yẹn, à á bá wọn sọ̀rọ̀ wípé ń báyìí ń báyìí la wà fún, iṣẹ́ tá à ń ṣe ni láti ran àwọn ọmọ tó kù díẹ̀ káàtó fún Láti ràn wọ́n lọ́wọ́, láti rán wọn lọ sílé ìwé, wípé ọmọ tó bá ṣe tán, òbí tó ṣe tán, àwọn ni wọ́n á fún wa ní data.
tó kù díẹ̀ káàtó láwùjọ.
Mo lè sọ fún yín wípé ní ọ̀sẹ̀ tó sì kọjá, àwọn akẹgbẹ́ mi nílé iṣẹ́ wa, wọ́n jáde lọ sáàárín ìlú láti lọ wò nígbà tí school wà. Àwọn ọmọléèwé ti wà ní school, torí ó ní ètò kan tá a tún pè ní Sponsor a Child Initiative, rán ọmọ kan lọ sílé ìwé. Òun lètò yẹn. Ètò yẹn, àwa ohun tó jẹ́ ká tún gbé ètò yẹn kalẹ̀ ni wípé Ipá wa lè ká scholarship, ṣùgbọ́n bí a bá dé ojú ọ̀gbagadì tán pẹ̀lú ohun tá a fẹ́ ṣe,
Bẹ́ẹ̀ ni, kódà bẹ́ẹ̀ ni
ipá lè má lè ká.
Ipá lè má lè ká.
má Lè ka mọ́.
A wá wò wípé ká ránṣẹ́ sí gbogbo àwọn tó wà láwùjọ. Ẹ mọ̀ pé iléeṣẹ́ tí ò rọ̀gbọ̀kú léjọba ni, ipá èèyàn kan ò sì ká. Ṣùgbọ́n Yorùbá máa ń pa òwe kan, kò gbẹ́rù dórí, àti wípé ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀, Yorùbá
àjèjì ọwọ́ kan akọ́ṣẹ́ ní
akọ́ṣẹ́ ló ń ṣe.
Lákọ̀ọ́ṣẹ́ ló ń ṣe. Akọ́ṣẹ́ ni Barrister Gbẹ́ngà Fáwẹ̀hìnmí ń ṣe, aga ò sì dá wọn. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, olóòtú, lórí ọ̀rọ̀ àwa àkàndá tó wà ńlẹ̀ yìí. Nígbà tí bàbá mú lẹ́tà wá sọ́dọ̀ wa nínú oṣù kẹwàá lọ́dún tó kọjá, tí mo wá wo lẹ́tà wọn, tí mo present ẹ̀ níwájú olùdásílẹ̀ wa, ìbéèrè àkọ́kọ́ tán béèrè lọ́wọ́ mi ni wípé, "Joshua, kí ló dé tí àwọn àkàndá tí wọ́n sí lórí scholarship scheme wa?"
Olùdásílẹ̀. Béèrè ńlá.
Ìbéèrè ńlá. Ah, mo ní, "Sà, wọ́n ṣẹ̀ mú lẹ́tà ẹ̀ wá ni." Àtọjọ́ yẹn náà ti sọ fún mi wípé any scholarship tá a bá tún fẹ́ padà ṣe, rí i wípé o pe àwọn tó wà níjàánu ká lè mọ bí a ṣe fẹ́ gbé àwọn náà wọlé. So bí a ṣe máa ń ṣe ni, à á lọ sí ìgboro nígbà táwọn èèyàn ọmọ kéékèèké ti wà ní school. Ọmọ tá a bá wá rí láàárín ìlú tó ń rìn kiri,
tó rìn kiri lásìkò ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, àbí tó ń ta bọ́ǹsì, tó ń ta ọjà, àwa pè é, à fọ̀rọ̀ wa lẹ́nu wò, kí ló dé tó sí school? Tó bá ṣàlàyé fún wa, fún wa ní nọ́mbà àwọn òbí ẹ̀, à gba nọ́mbà àwọn òbí ẹ̀, à lọ sílé wọn, à béèrè lọ́wọ́ àwọn òbí, àárọ̀ ọmọ yín ń kiri bọ́ǹsì, Kí ló dé lákòókò táwọn ẹgbẹ́ wà nílé ìwé Tán kẹ́kọ̀ọ́ lọ́wọ́?
kí ló dé? táwọn akẹgbẹ́ tá ń kẹ́kọ̀ọ́?
Àwọn náà máa wá ṣàlàyé fún wa pé nǹkan báyìí, nǹkan báyìí. Tí wọ́n bá ti wá sọ ètò táwa ní fún wọn pé ókè o, bí ṣe rí scholarship wa, àwọn ọmọ tó bá wà ní SS1 sí SS3, àwọn ni scholarship wà fún.
Tó wà fún.
Torí a wò wípé àwọn tí wọ́n ti dé ìpele tó yẹ kán yàn Fúnra wọn
fúnra wọn.
Wọ́n ti gbọ́n.
nínú ayé wọn, wọ́n ti gbọ́n. Then èyí tó fẹ́ lọ sílé ìwé gíga nínú wọn, ibẹ̀ yẹn ló ti máa máa wò ó. Òbí tí ò bá wá lágbára láti rán ọmọ lọ sílé ìwé lákòókò yẹn, irú ọmọ bẹ́ẹ̀ lè pàdánù àǹfààní yẹn. La ṣe gbé scholarship yẹn lẹ̀ fún wọn. Ṣe wá rí àwọn ọmọ tó kù, bóyá láti JSS 3 sísàlẹ̀, àwọn ni Sponsor a Child Initiative yẹn wà fún. Àwa á gba data wọn, à á liaise pẹ̀lú school pé school báyìí o, ṣùgbọ́n ohun tá à ń ṣe ni wípé bá a ṣe ń rán ọmọ lọ sílé ìwé, public school là ń bá ṣiṣẹ́ pọ̀, torí a believe pé ẹni tí ò lówó àti rán ọmọ lọ sílé ìwé kò lè rán ọmọ lọ sí private school.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So a wò wípé ìwọ tó bá ti rán ọmọ ẹ lọ sí private school, agbára wà fún ọ.
Agbára wà fún ọ ní tó gbójúlé.
Níbi Thank you. Níbi tí àwọn kan wọn ti owó iléèwé public school yẹn gan wọn ì tí ì rí san.
Débi jábẹ̀lẹ̀ tàṣe ti iléèwé aládàáni.
Private. Ẹ ṣe. So àwa wá wo bẹ́ẹ̀ yẹn, àwa kó gbogbo data yẹn jọ, là á ṣe mọ̀ wípé ọmọ báyìí tán báyìí ló wà fún. So àwọn Sponsor a Child Initiative yẹn, tá a bá ti gba data wọn, àwa máa gbé advert síta, a máa wá àwọn, torí àwọn èèyàn bíi Barrister Gbẹ́ngà Fáwẹ̀hìnmí Foundation, Barrister Gbẹ́ngà Fáwẹ̀hìnmí tó jẹ́ olùdásílẹ̀ wa, wọ́n pọ̀ láwùjọ.
Irú wọn.
Irú wọn pọ̀.
Àwọn tó nírú àfojúsùn bíi tiwọn.
Bẹ́ẹ̀ ni. Àwa pè pé a ní àwọn ọmọ o, ẹ bá wa dá sí i. Ohun tá a ti ṣe ní, torí àwọn náà, àjọ tó bá fẹ́ ràn wá lọ́wọ́, wọ́n gbọ́dọ̀ rí ohun tá a ti ṣe.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ rí ọ̀fìn tó tó.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn tẹ́ ẹ gbé lọ́wọ́, tẹ́ ẹ ń ṣe, àtàwọn tẹ́ ẹ ti ṣe. Torí pé wọ́n á sọ pé wọ́n á ní àjọsọpọ̀ tàbí ìfọwọ́sowọ́pọ̀ Ẹ̀yin náà.
pẹ̀lú wa.
Torí kò sí torí bá mi náà, torí àìmọye àwọn náà tó gbé irú nǹkan bí ètò ìtàn gbé dáńtẹ́ pé gbájú ẹ̀ làwọn fi ń ṣe ń gbòòrò. Wọ́n á gba nǹkan ibi tán náà fi ṣe, wọ́n ní padà fi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tọ́,
Àwa ò kì í ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa.
Ẹgbẹ́ tí ń yànnà náà báyìí, àwa náà afẹ̀mí ń bá yín rìnrìn àjò, fẹ̀mí bá yín rìnrìn àjò. Tọ́ ẹ jẹ́ ń béèrè, ẹ ti yànnà náà àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tẹ́ ẹ bọ̀rọ̀ dé. Ọ̀rọ̀ yín dàbí àfojúsùn pàtàkì tí Kaftan TV Yorùbá tẹ́ bá gbọ́ ẹ̀yin tá à ń pè mọ́tọ̀ ẹ̀yin pé wọ́n ní ṣàfojúsùn ayé tó rẹwà, ayé tó dùn gbé, ayé tó yẹ pé yóò jẹ́ kí ẹni tí bá ń sunkún kó padà rẹ́rìn-ín, tí ó padà ní ayọ̀ nínú. Èyí tí Kaftan TV Yorùbá Tó ń ṣe gangan nu. A fẹ́ ṣàfojúsùn ayé tó rẹwà tí gbogbo ayé, tí gbogbo ènìyàn àti tálákà, àti bí mo ti bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan tẹ́ pé àjọ máa gbé ìgbé ayé mùkúlùmùkẹ́ tí ò ní fi sí pé ẹ̀yin ẹnìkan o, ẹ̀yin ó jàjẹ́ yóò jàjẹ́ ìranjú níbi tẹ́nìkan sì wà tí ò rí nǹkan kan jẹ.
Tí ò rí nǹkan kan jẹ.
Ní tí Kaftan TV Yorùbá bẹ́ẹ̀ ni Mùtúmùwà ní tí Kaftan TV Yorùbá tó gbé lọ dání gangan nu.
Tí ìgbé ayé ìrọ̀rùn á fi dé bá gbogbo mùtúmùwà.
Ẹ ṣeun bàbá ẹ Joshua Aremu, bẹ́ẹ̀ tí yànnà náà, ẹ bẹ́ẹ̀ ti ṣàlàyé, ẹ ti sọ bí àwọn àfojúsùn yín ní tó jẹ́ kí àjọ yìí kó tó jẹ́ kó kalẹ̀. Ẹ sì ṣàlàyé àwọn tí ẹ̀ ń wò gẹ́gẹ́ bí a lè pé bí eléyìí bá máa pe kíkan ní bí perimeters. Pé ká wò pé àwọn wo la tiẹ̀ lè tọpasẹ̀ tàbí tá a lè dìmú pé báyìí la ṣe rí àwọn ọmọ tó kù díẹ̀ káàtó àtàwọn òbí tó kù díẹ̀ káàtó tó yẹ pé wọn ò lè tọ́mọ ní ilé ìwé. Ẹ ti wá mẹ́nu bà lónìí nípele ìpele tó. Mo wá fẹ́ béèrè, ẹ̀kọ́ ṣe pàtàkì lóòótọ́, pàápàá àwọn àkàndá. Gbogbo kàrà máa ń fọnrẹ́ lórí ètò àtàwọn ètò tá à ń ṣe níbòmíì lórí rédíò pé àkàndá kẹ́kọ̀ọ́ gbúdọ̀ kẹ́kọ̀ọ́, bó bá tẹ̀ máa ń padà kọ́ṣẹ́ tí ẹ̀ kọ́kọ́ ní ìmọ̀ ẹ̀kọ́ débì kan, débi tó wà kọ́ṣẹ́, tó bá wà kọ́ṣẹ́ yóò wá ran iṣẹ́ tó kọ́, yóò ràn ọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ọmọ tí ò kẹ́kọ̀ọ́, tí ò gbé ìbò, tí ò gbọ́n kankan, ń bò sì níṣẹ́ lọ́wọ́, bóyá èyìnbó wá wá àbí àwọn tó yẹ pé wọ́n sọ fìtìfìtì, wọ́n fẹ́ bá bẹ́rù ẹni bẹ́ẹ̀, wọ́n fẹ́ bá dòwò pọ̀, wọ́n fẹ́ bá dòwò pọ̀, bó ni ó ṣe wá?
Kí ló fẹ́ sọ fún wọn?
Èèyàn wá lọ gba àlàgàtà tí ó máa túmọ̀ èdè fún. Ṣùgbọ́n tẹ̀yàn bá ti ní ọgbọ́n ìmọ̀ ẹ̀kọ́ bí bó tiẹ̀ jẹ́ ìwọ̀nba, yóò lè ran iṣẹ́ tí irú ẹni bẹ́ẹ̀ bá kọ́, yóò lè ràn lọ́wọ́, bóyá tẹ̀ fẹ́ tajà àbí nǹkan kan tó fẹ́ ṣe. Tó ẹ ṣeun. Gẹ́gẹ́ bí n tẹ́ ẹ wí, mo wá fẹ́ béèrè ìbéèrè, ọ̀rẹ́ mi, mò ń bọ̀. Ṣé ẹ̀kọ́ nìkan, kákẹ́kọ̀ọ́ nìkan ni àjọ yín tó dúró lé lórí ni? Ẹ jẹ́ mọ̀ pé yín tó jẹ́ kí n béèrè rè o, kẹ́ gbọ́ mi dáadáa. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ sọ̀rọ̀ sponsorship pé ẹ̀yin bíi scholarship, ẹ lè fọmọ ní ẹ̀kọ́ ọ̀fẹ́ àti ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́. Ṣùgbọ́n kíní kan ni, ṣé ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí nìkan ní Barrister Fáwẹ̀hìnmi tí wọ́n gbé tó jẹ́ pé wọ́n dá àjọ yìí lẹ̀, tí wọ́n tàbí pé wọ́n mú lọ́kùnkúndùn jù? Ọmọ lára àwọn òbí tẹ̀ ń wí yìí, ẹ máa gbọ́ o, òbí mi wà tó yẹ pé àti ẹ̀ ti fọ́mọ lóúnjẹ, ó dàbẹ̀ pé ó di bá mi. Ọmọ mi wà sẹ́sì mọ̀ pé wọ́n ní ẹni ebi ń pa, irú ẹni bẹ́ẹ̀ ò lè gbọ́ wàásù o. Kéèyàn sọ pé òun lọ lé ìwé, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo lọ́mọ báyìí, mo ní kọ́ ọmọ máa lọ léèwé, wọn ò fún lóúnjẹ àárọ̀. Bóyá nǹkan bí aago 2 àbí 3 lọmọ ó padà wá bá mi nínú ilé. Tó mọ̀ pé ńgbà tí mi ò fún lóúnjẹ tí mo sì ní kó máa lọ lé, bó ní irú ọmọ bẹ́ẹ̀ ó sì wá gbọ́ ẹ̀kọ́ tí ó gbà á, tí ó lè ràn án lọ́wọ́, tí ó fi lè yege nínú ẹ̀kọ́ tó ń kọ́? Ẹ gbọ́ mi yé bàbá? Òbí pàápàá tí òun náà tí ò sì ní nǹkan kan lọ́wọ́ tó rán ọmọ lọ léèwé, àti ọmọ bẹ́ẹ̀ tó yẹ pé ó fẹ́ kẹ́kọ̀ọ́, tó wù láti kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n tí ò róúnjẹ jẹ, bó lẹ ṣe ń mójútó àyè ibẹ̀ tí gbogbo wọn fi lè ṣe kíni, tó fi lè wọnú ara?
Ẹ ṣeun. Ṣe rí lórí ẹ ṣeun olóòtú. Ṣe rí ètò ẹ̀kọ́, òun ni àjọ wa mú lọ́kùnkúndùn.
Jùlọ.
Lọ́kùnkúndùn jùlọ.
lọ́kùnkúndùn Òun gángan lẹ́rọ̀ gbọ̀kúnlé.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a ò fi àwọn òbí náà sílẹ̀. Ọ̀nà wo ni a ò gbà fi wọ́n sílẹ̀? Ó ní agbọn iṣẹ́ wa kan táwọn olóyìnbó ń pè ní corporate social responsibility. Ibẹ̀ láti máa ń dá padà sílùú pé ìlú tá a wà gẹ́gẹ́ bí Oǹdó o, a ò gbúdọ̀ fi lẹ̀. Àwọn èèyàn kan wà ńbẹ̀ náà tá ò gbúdọ̀ fi sílẹ̀. Now, lórí ọ̀rọ̀ Akẹ́kọ̀ọ́, lórí ọ̀rọ̀ yẹn, lọ́dún tó kọjá, ó níye aṣọ iṣẹ́ tá a pín fáwọn ọlọ́kadà, 1,000 la pín fún wọn.
yàtọ̀ sáwọn akẹ́kọ̀ọ́.
Yàtọ̀ sí yẹn, a ní àwọn ibi tí a gbé basket sí táwọn èèyàn ń dalẹ̀ sí, tá a sì ń sanwó lóṣooṣù fún àjọ kólẹ̀kódọ̀tí láti máa kó.
Kí ìlú lè
Kí ìlú kó lè mọ́, kó lè dùn gbé.
Kí mọ́tótó kó lè Kó lè ṣe yémú.
Bẹ́ẹ̀ ni, kó lè wà. Yàtọ̀ sí yẹn, a wá ní ètò kan tá à ń pè ní food bank. Ibẹ̀ yẹn ni a ti máa Bẹ́ẹ̀ ni.
bọ́ọ̀lù yónu. Ká jẹ ká yó.
Ẹ ṣeun bàbá, ẹ̀yin lẹ tètè fún mi ní Yorùbá ẹ̀, bọ́ọ̀lù yó.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí bọ́ọ̀lù yó yẹn, ibẹ̀ la ti máa ń wò ó wípé ká pín oúnjẹ fún àwọn òbí, pàápàá jùlọ àwọn tí ò ní tó kù díẹ̀ káàtó fún.
tó kù díẹ̀ káàtó fún.
So kẹ́ ẹ lè mọ̀ wípé lóòótọ́ àwọn ọmọléèwé gangan gangan òun làfojúsùn wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, ebi òun wọnú kọ́rọ̀ ní ìwọ́, a ò pa yẹn tì, a ò pa á tì rárá. A máa ń lọ́dún tó kọjá ní time.
December, Christmas, ó ní àwọn èèyàn tí àwọn èèyàn 500 lóńdó ń bí òun la nawọ́ sí pé ẹ gba oúnjẹ o, ẹ ṣe lé o.
Tí ẹ nawọ́ tẹ nawọ́ tẹ nawọ́ sí.
Tẹ bá dórí handle wa, bí mo ṣe sọ, ẹ bá ń bẹ̀.
Ẹ wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀. Àwa ò kì í ṣe à ń ṣe báyìí báyìí lọ́dọ̀ wa.
Pamọ́pamọ́ pé
Ohun gbogbo ń bẹ lórí ẹ̀rọ káyélujára, ẹ lè lọ síbẹ̀ ẹ wò táwọn èèyàn lè rí
táwọn èèyàn lè rí, wọ́n á sì lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ yín tẹ́ ẹ sọ
ohun tá a sọ òun là ń ṣe. Ẹ̀rí máa jẹ́ mi nṣó wà fáwa. So bí ọ̀rọ̀ yẹn, bí àárín yẹn ṣe rí nìyẹn, bàbá.
Ọ̀rẹ́ mi ní ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́.
Níbi tẹ́ ẹ dé yẹn, Ọ̀gbẹ́ni Àrẹ̀mú, lóde òní a rí i pé àwọn àjọ tí ò rọ̀gbọ̀kú lè jọba yìí máa ń pọ̀ níta, ṣùgbọ́n ṣé ó ní àjọṣe tí ẹjọ́ ń ṣe, àbí bóyá ó ní ẹgbẹ́ tẹ́ ẹjọ́ ń ṣe? Nítorí pé àwọn míì wọ́n á sọ pé akọ ní ẹgbẹ́ àjọ tí ò rọ̀gbọ̀kú lè jọba ní o, àjọ tí ò rọ̀gbọ̀kú lè jọba ní ògbà tán bá gba nǹkan ń sìn tán gbà níta tán gbà, wọ́n á kó sínú sọ́pọ̀ ara wọn. Ṣé ẹ ní ẹgbẹ́ tẹ́ tó jẹ́ pé ẹ máa ń ṣàjọrò ìfọwọ́sowọ́pọ̀ lọ́dọ̀ yín, tàbí ẹ máa ń bára yín sọ̀rọ̀? Nítorí pé àwọn tí ò rọ̀gbọ̀ ìjọ àjọ tí ò rọ̀gbọ̀kú lè jọba yìí ó pọ̀ níta.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀ lóòótọ́. Ṣe rí, kò sí àjọ kan pàtó tó kó wa papọ̀ pé bóyá a ní association of NGO, A sí lábẹ́ òrùlé kan.
Ẹ sí lábẹ́ òrùlé kan. A lè pè ní association of NGOs.
Yes sir, especially in Ondo State. Ṣe understand me? Àmọ́ a máa ń bára wa sọ̀rọ̀ torí igi kan, ẹ̀yin àgbàlagbà Yorùbá, ẹni kì í dágbó ṣe. So bí any of the organization, a máa ń kọ lẹ́tà sí wọn pé nǹkan báyìí la fẹ́ ṣe o, báwo la ṣe lè gbára wa níyànjú lórí nǹkan táwa fẹ́ ṣe yìí? À bára wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. So bí àárín yẹn, ohun tí mo lè sọ nìyẹn. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹni tí kò bá ní ayọ̀ Ayọ̀ ọkàn àti àfojúsùn kó tó dá ẹgbẹ́ yìí sílẹ̀, àjọ tí ó
Àfojúsùn.
Kó tún ní ìbẹ̀rù Ọlọ́run.
Tí ó tún ní ìbẹ̀rù Ọlọ́run, kò ní lè ṣe ohun tí à ń ṣe. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ó lè gbowó lọ́wọ́ àwọn èèyàn lóòótọ́, owó yẹn lè pọ̀ kó jọ ọ́ lójú pé ah, so instead tó yẹ kán fi ṣe nǹkan tó yẹ kán fi ṣe, wọ́n á ṣàì fóònù ẹ̀ sí bòmí.
Kán darí ẹ̀ sí síbòmíì.
Ṣùgbọ́n lọ́dọ̀ wa, ṣe rí léni léni eléni ìbáyìí, ó sì níye lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tí mò ń sọ. Ó níye tí àjọ wa ná léni lórí ètò ẹ̀kọ́, torí a ti ń múra sílẹ̀ fún scholarship àwọn ọmọ wa fún 2024-2025 section. Registration yẹn máa bẹ̀rẹ̀ lọ́la. So gbogbo àwọn ọmọ tó ti wà ní JSS 3 lọ́wọ́lọ́wọ́ tó ń lọ SS 1, tó wà lẹ́sS 1 tó ń lọ SS 2, èyí tó wà lẹ́sS 2 tó ń lọ SS 3, gbogbo wọn á kàn lọ sórí website wa ní fawehinmifoundation.com, kàn click sórí ẹ̀, wọ́n á rí scholarship, kàn click sórí ẹ̀, wọ́n á ṣe registration. Àti registration yẹn láti máa wo gbogbo àwọn nǹkan tí wọ́n mú sílẹ̀, nọ́mbà òbí wọn wà ń bẹ̀, á pè wọ́n lọ́jọ́ tó yẹ kán wá sọ́fíìsì wa, tá a ṣe screening, tá a fi mọ̀ wípé nítòótọ́ o, scholarship yìí o, wọ́n nílò ẹ̀. Ẹni tó máa bá wa ṣe báàgì tí first batch of our bags tá à ń ṣe, torí scholarship wa kò ń ṣe pé owó iléèwé ọmọ là ń san nìkan.
Ibi tí mo èmi gan tẹ̀ ti fẹ́ béèrè, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn alájọ lájọ tàbí àwọn míì tàbí àwọn ọlọ́dani míì, wọ́n bá wo ọmọ sùsù pápá wa àkàndá tàbí àwọn bóyá àwọn ọmọ òrukàn tàbí àwọn tó bá ṣàkù díẹ̀ káàtó láwùjọ, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ pé scholarship o, a fún lágbájá wa wọ́ sùsù, a fún ọ ní ẹ̀kọ́ ọ̀fẹ́ o, ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ o. Tó bá ti wá sọ bẹ́ẹ̀, ó lè jẹ́ owó ilé ìwé nìkan Wọ́n máa san.
Owó iléèwé nìkan náà máa san.
Ẹ gbọ́, ẹni míì sì wà tó yẹ pé ó sọ pé òun fúnyàn ní ẹ̀kọ́ ọ̀fẹ́, ṣùgbọ́n ẹ̀kọ́ ọ̀fẹ́ ó lè jẹ́ ìwé nìkan ní ó máa rà, yóò wá sọ pé èmi ti ra ìwé o, ẹ̀yin náà ẹ fọwọ́ mú owó ilé ìwé. Ẹ̀kọ́ ọ̀fẹ́ láyè ibòmíì, ní agbọn ibòmíì, ó lè jẹ́ pé ẹni míì sọ pé àsanwó ilé ìwé, ṣùgbọ́n àti jẹ àti mu àtowó àti ìwé àti bó ṣe máa dé ilé ìwé o, àdáadáa lọ́pọ̀lọpọ̀ ìgbà sì máa ń mú akùdé bá irú ètò bẹ́ẹ̀.
Ó máa mú ìfàsẹ́yìn wá bá.
Nítorí pé ẹni tí ẹ fún ní tó yẹ pé owó ilé ìwé ẹ̀kọ́ nìkan lẹ̀ ń san ní ààyè ibòmíì, owó ilé ìwé ẹ̀kọ́ bẹ́ẹ̀ wọ́n á san, àjọ bẹ́ẹ̀ àbí ọlọ́dani bẹ́ẹ̀ yóò san lọ, bóyá ó ti ní àpò àsùnwọ̀n ilé ìwé, á kàn san ni directly, á san lọ sí. Ṣùgbọ́n ẹni tẹ́ ẹ san owó ilé ìwé, tẹ́ ẹ fún lẹ́ẹ̀kọ́ ọ̀fẹ́, tẹ́ ẹ san owó ilé ìwé ẹ̀, òun fúnra ẹ̀ wà lé àti dé ilé ẹ̀kọ́ ó di wàhálà, kò rówó owó mọ́tò gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Bẹ́ẹ̀ kì í ṣe ìlú yìí, irú ẹni bẹ́ẹ̀ tó ti ń lọ ilé ẹ̀kọ́, bóyá ìlú òdì kejì, tàbí lọ́pọ̀lọpọ̀ ìgbà gẹ́gẹ́ bí ta wílẹ̀ kan, lè jẹ́ pé ńgbà tẹ́ni tó yẹ pé sanwó ilé ìwé ẹ̀ tí yóò jẹun àárọ̀, tí yóò jẹ tọ̀sán, tí yóò jẹ talẹ́, Ẹ sì sanwó ilé ìwé ẹ̀ sílé ẹ̀kọ́. Lọ́pọ̀ ìgbà míì ó lè jẹ́ ìwé gẹ́gẹ́ bí àpẹẹrẹ yìí náà sì mọ̀ pé gbogbo nǹkan ti gbówó lórí. Èèyàn sanwó ilé ẹ̀kọ́ sílé ìwé níbi tí ẹ fọmọ sí fún ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ṣùgbọ́n kò ní ìwé. Ṣé ẹ rí pé akùdé ò bá irú owó téèyàn san fún ilé ìwé bẹ́ẹ̀? Bó lẹ ṣe ń mójútó irú ẹ̀ tí gbogbo ẹ̀ ó ṣe tí ó gún mọ́ bíi dodo dodo ẹ̀fọn?
Ẹ ṣeun, atọ́kùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, owó iléèwé nìkan kọ́ là ń san. A máa ń san, à á sanwó iléèwé.
Èkíní.
Àkọ́kọ́, nítòótọ́ àìsanwó iléèwé fáwọn òbí o.
Ẹ bó ṣe yẹ kọ́ náà nù.
Àsùnwọ̀n iléèwé là á san sí.
sí Àsùnwọ̀n, àpò àsùnwọ̀n ilé ìwé ẹ̀.
Ṣe rí nínú owó iléèwé tá a san yẹn, kò sí gbogbo owó tí wọ́n béèrè ní school, bóyá owó wọ́n ní owó fence ni o, owó lesson ni o, PT, gbogbo ẹ̀ pátápátá òun la ti ṣí tá a máa mójútó, tá a máa san.
Bí PTA o. Làjọ yín máa ń mójútó.
Lẹ́yìn ìgbà yẹn, à á gbé school bag fọ́mọ yẹn.
Ẹ àpò Àpò kówèé sí.
Àpò ìkówèé.
Tá a kówèé sí.
Ẹ gbé fún un.
À á kó ìwé fún un.
Ẹ tún kówèé sí i.
À á tún kówèé sí.
Aṣọ ńkọ́?
À á mú bírò, à á fi sí.
Kálámù tán fi ń kọ́ nǹkan.
Tán fi ń kọ̀wé, à á fi sí. Ṣe rí àwọn ọmọ tó wà ní scholarship, àti ní ètò àti fún wọn láṣọ, torí a gbàgbọ́ wípé wọ́n wà ní school.
Wọ́n wà
Ṣe rí àwọn ọmọ tó jẹ́ Sponsor a Child Initiative tí mo ti sọ fún yín yẹn, àwọn tí ọmọ kan bẹ́ẹ̀ ni, ká tọ́ ọmọ kan nílé ìwé.
Ayo. Bẹ́ẹ̀ni o. Ká tọ́ ọmọ kan Ètò míì nù, ká tọ́ ọmọ kan nílé ìwé.
Ètò míì ni. Òun á gbaṣọ school, á gba bàtà school, torí a mọ̀ wípé òun o kò sí ní school tẹ́lẹ̀.
Á gba bàtà.
So
Ẹ sì mú ọmọ bẹ́ẹ̀ lórí títì.
Àwa mú lórí títì, à mú lọ school. So gbogbo nǹkan tó yẹ kó ní nílé ìwé pátápátá, gbogbo ẹ̀ là á pèsè fún.
Ẹ ṣètò ẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ là á ṣètò fún. So àwa wá gbàgbọ́, torí a tún máa ń lọ ń bẹ àwọn ọmọ yẹn wò
nílé ìwé.
Ẹ fi wọ́n lẹ̀.
Bẹ́ẹ̀ ni, A fi wọ́n lẹ̀ o. Ah, Yorùbá ní ta bá fowó ròyìn, ó yẹ kó kọ́yàn lójú. A fi wọ́n lẹ̀ rárá, à lọ lóòrèkóòrè La máa ń lọ sọ́dọ̀ principal.
Lóòrèkóòrè. Ẹ lọ ṣèbẹ̀wò sí wọn.
Àwọn ọmọ wa tó wà ní scholarship pẹ̀lú Gbénga Fáwẹ́hìnmí Foundation, Ẹ ṣeun, a fẹ́ rí wọn.
Bó lẹ ṣe bá wọn mójútó? Ṣé wọ́n ń ṣe dáadáa o?
Ṣe tún wá rí yàtọ̀ sí yẹn, irú àwọn akẹ́kọ̀ọ́ wa tí wọ́n wà ní scholarship lọ́dún wọ́lọ́wọ́ pẹ̀lú wa, wọn ní pé àwọn tó wà ní SS3 inú wọn tó máa jáde secondary school, tán lọ iléèwé gíga, a ra JAMB form fún wọn, gbogbo wọn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tá ń lọ iléèwé gíga. Wọ́n ní bàbá tí wọ́n ní bàbá daṣọ fọ́ọ̀lẹ̀.
Ẹ gbìyànjú o. Àtúpaláró.
A tún pa aláró, torí a believe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní àfojúsùn pé òun fẹ́ lọ sílé ìwé gíga.
Gíga.
Òbí ní time ìgbà tán ń ṣe JAMB registration, àmọ́ bí Ìgboro ṣe rí, wọ́n lè má lówó yẹn lọ́wọ́.
Ìgboro ṣe rí.
Barrister Gbénga tún dìde pé ẹ̀jẹ̀ kò wá ń ṣàwọn nìkan lára fún o, àti ọmọ míì tó tún fẹ́ láti rà.
Láti rà.
Bá ṣe ṣe nígbà yẹn nìyẹn tí gbogbo wọn sì ń wá sílé ìwé wa. A sì wá CBT center kan lóńdó, àti kódà kò ń ṣòǹdó nìkan, àwọn ọmọ kan pè wá látàkúrẹ́ pé nǹkan báyìí báyìí làwọn fẹ́ ṣe o. A sọ fún wọn pé ẹ kóra yín jọ, ẹ wá CBT center kan. Wọ́n wá, a dẹ̀ confirm ẹni yẹn pé tòótọ́ ni. A pè é, àwọn ọmọ báyìí fẹ́ ṣe registration pẹ̀lú ẹ̀, owó tó yẹ kí wọ́n san, a san fún Bá wa ṣe.
Ẹ san fún. Bẹ́ẹ̀ ṣe.
So bí a ṣe máa ń ṣe é lọ́dọ̀ wa nìyẹn, láti rí i pé tá a bá rí ọmọ kan tó wà ní scholarship pẹ̀lú wa, tí ilé ìwé wa sọ fún wa wípé fún bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 o,
Kò tí ì wá, kò wá sílé ìwé.
Ẹ wà lọ.
Tóra a lọ béèrè Bẹ́ẹ̀ ni, tá a fi rí nílé ìwé.
Ẹ lọ béèrè tó fà á. Bí ọ̀rọ̀ bá gbọ́ wá la pé bóyá ọ̀rọ̀ owó ni ò rí àti máa wá o, ẹ mójútó.
A máa ń mọ bí a ṣe máa ń ṣe àyè yẹn.
Ẹ sì máa ti yé mi.
Ṣe rí lọ́pọ̀lọpọ̀ ìgbà, òun la fi máa ń bá àwọn òbí sọ̀rọ̀ dáadáa ká tó fọmọ wọn sórí scholarship pé Bẹ́ẹ̀ ni, òbí tó jẹ́ wípé ó ń gbé ní GRA ń bí, tó wá lọ fi ọmọ sí school tó wà lọ́kà Lọ́kà, ṣe rí wípé owó mọ́tò yóò fẹ́ pààyàn kú nígbà yẹn.
Ẹ ti mọ ibi tó kù sí. tó jìnnà.
Àwa á gbà wọ́n níyànjú wípé a fẹ́ fọmọ yín ní scholarship, ẹ fọmọ yín sí school tó
Kàn fi ọmọ sí tí ó jìnnà.
Sí ẹ̀gbẹ́ ilé, ẹ̀gbẹ́
wà nítòsí, lẹ́gbẹ̀ẹ́ ilé.
Ibi tí ọmọ ó ti máa rinṣẹ̀ lọ, tí ó máa rìn padà.
Ẹ ṣeun.
Tó bá sì máa tiẹ̀ láti owó mọ́tò, kò ní jẹ́lẹ̀
Ẹ ṣeun.
Kò ní
Kò ní lè jẹ́ èyí tí ó pa òbí lára. Torí àwa wò wípé kí gbogbo ẹ̀ kó má wàá pọ̀ jù lọ́rùn wa, torí àwọn ọmọ míì náà tó wà tó yẹ kí wọ́n jàǹfààní. Tá a bá wá lo gbogbo resources ta ní lórí ọmọ kan,
Ká lọ sọ́mọ kan,
yóò pa àwọn tí Tọ, ẹ ṣeun.
yóò pa àwọn tó kù lára. Bá a ṣe ń ṣe nìyẹn.
Ọ̀gbẹ́ni Joshua Aremu, ẹ ṣé, ẹ ṣé. Ọgbọ́n ní sáké yín. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tó fi gbé àjọ yín, Barrister Gbénga Fáwẹ́hìnmí, tó fi gbé kalẹ̀ láti máa ṣe ọmọ aráyé lóore.
Àmín, àtẹ̀yin náà.
Tó ìbéèrè tí wọ́n fẹ́ béèrè rèé: àwọn ọmọ tẹ́ ń ràn lọ́wọ́, ọmọ àkàndá o, ọmọ àwọn opó o, ọmọ òrukàn tẹ́ ń ràn lọ́wọ́ tí ní ti ẹ̀kọ́ yìí, ǹjẹ́ ó ní ìgbà kan gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí ẹ fi máa ń kó àwọn ọmọ yìí, tẹ́ ẹ fi máa ń kó wọn jọ lẹ́lẹ́kajẹ̀ka pé, "Ah, ẹ tiẹ̀ wá o, Bóyá a parí sáà ni o, bóyá láàrin táàmù ni o, pé ẹ tiẹ̀ máa wà bí bóyá lọ́dún kan ni o, ká tiẹ̀ kó yín pọ̀ gẹ́gẹ́ bí ọmọ tó yẹ pé Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti máa mójútó ní ti ẹ̀rọ ẹ̀kọ́, pé akóyínjọ ká tiẹ̀ lọ jọ dáwọ́ dùnú papọ̀, káwọn ọmọ náà kan lè ríra wọn gẹ́gẹ́ bí ẹni pé, "Ah, Ọlọ́run mà ṣe wo àǹfààní kan mà rèé o." Ṣé mọ̀ pé ńgbà míì wọ́n ní tábà kórajọ pọ̀, ńgbà míì tábà ríra, yóò tún máa fa ìwúrí bá àwọn ọmọ àti irú àwọn òbí bẹ́ẹ̀ pé
Pàápàá jùlọ àwọn tó ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn fún
ẹ bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ̀yin náà tí yóò jẹ́ móríyá fún yín pé, ah, àwọn ọmọ bíi 1,000 àbí ọmọ bíi 100, àwọn ọlọ́mọ ti ràn wá lọ́wọ́ láti mójútó ní fún sáà yìí àbí fún ọdún kan. Ǹjẹ́ àǹfààní bẹ́ẹ̀ wà lọ́dọ̀ àjọ yín tẹ́ máa ń ṣe fáwọn ọmọ?
Ẹ ṣeun. Ẹ ṣeun, atọ́kùn. Ṣe rí, ó dàbí wípé ẹ̀yin gan ẹ̀ ń bá wa ṣiṣẹ́ nílé iṣẹ́ wa.
Wòlíì ni mí.
Wòlíì ni yín ní tòótọ́. Ṣe rí, ó nígbà tá a máa ń ṣe bẹ́ẹ̀. In fact, lénìí ní bóyá bíi aago 12 kọjá díẹ̀ ni mò ń sọ fún àwọn tó kù mí wípé ẹ tètè máa bá mi wo bí a ṣe fẹ́ draw budget àti nǹkan tá a fẹ́ ṣe lórí àwọn ọmọ tí a fẹ́ fún ní scholarship, torí ó ní program kan tá a máa ń pè ní Meet the Scholars.
Abẹ́rẹ́ ayé.
Pé Meet the Scholars yẹn, kí la fi ń ṣe?
Ká ní ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí ń lọ léèwé.
Pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ Bẹ́ẹ̀ ni, tí ó wà lórí scholarship pẹ̀lú wa, torí Barrister Gbénga Fáwẹ̀hìnmí, fún ògo Ọlọ́run, kò ń ṣe orílẹ̀-èdè iná wà, orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n fi ṣe ibùgbé. So ètò yẹn la máa fi ń sọ wípé àwọn scholars tí a ti mú ní ọdún yìí o, àwọn ni àwa ṣe Zoom meeting, a ṣe virtual meeting lórí ẹ̀rọ káyélujára pẹ̀lú wọn. Àwọn fúnra wọn, Olùkálukú á sọ̀rọ̀, wọ́n á introduce ẹ̀rọ àwọn lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Oníkálukú á wá sọ tiẹ̀.
Barrister Gbénga náà, àwọn náà rí wọn.
Wọ́n jọ ríra papọ̀.
In fact, lọ́dún èyí tá a ṣe lọ́dún tó kọjá, díẹ̀ ló kù Barrister Gbénga Fáwẹ̀hìnmí fẹ́ máa sọkún nígbà tí wọ́n rí àwọn ọmọ yẹn wípé, "Ah, Olúwa pé fún mi lórí ọ̀fẹ́ láti tó ṣe léyìí."
Nígbà tó rí àwọn ọmọ. Ṣé Bẹ́ẹ̀ni, láti ràn wọ́n ọmọ yìí lọ́wọ́.
So a ní avenue bẹ́ẹ̀ yẹn tí gbogbo àwọn ọmọ yẹn á fi wá, wọ́n á ríra wọn from different schools, so wọ́n á mọ̀ wípé we are one, torí lọ́dọ̀ wa, bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, àwọn akẹ́kọ̀ọ́ ta fún ní scholarship, a mú wọn gẹ́gẹ́ bí ọmọ ni. Barrister Gbénga sọ wípé torí bá ń fọ́ wọn gan, wọ́n gbúdọ̀ ní ìgboyà láti pè pé Orí ń fọ́ mi lénìí.
nǹkan báyìí ń ṣẹlẹ̀.
Wọ́n gbúdọ̀ ní ìgboyà. So bá ṣe mú wọn nìyẹn, kò ń ṣe wípé wọ́n jẹ́ ẹni tá máa tanù.
Ẹ tanù pẹ́pẹ́ nítorí a ti ń ràn yín lọ́wọ́ láti kẹ́kọ̀ọ́.
Rárá o. At any time, bóyá wọ́n fún wọn ní assignment ní school gan, típa àwọn ò ká, ó ní mail ta fún wọn tán lè send irú ìbéèrè bẹ́ẹ̀ sí.
Pé ẹ̀yin á ṣèrànwọ́ fún wọn.
Àwa á ṣèrànwọ́ fún wọn.
Ẹ kàn guide wọn.
Bẹ́ẹ̀ ni, pé báyìí ló ṣe yẹ kó ṣe, ọ̀nà báyìí ló ṣe yẹ kó ṣe. Bóyá ó ní nǹkan kan tó ń gbé lọ́kàn, wọ́n lè send ẹ̀ sí wa at any time. So àwọn olóyìnbó máa ń pè ní bond, we bonded very well.
Àjọṣepọ̀ ó ti wà láàrin yín tó gún mọ́.
Ẹ má bínú. Ẹ ṣeun bàbá. Àjọṣepọ̀ tó gún mọ́ ó wà láàrin àwa àtàwọn ọmọ tí à ń fún ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Ha, àlejò wa, ẹ ṣeun ṣeun.
Ẹ jọ, kíní kan máa gbé mi lọ́kàn sókè ń bí.
Ẹ sáà wò ó, bàbá.
Ọ̀gbẹ́ni Àrẹ̀mú, ètò yìí ó máa wó nígbọ̀wọ́, nítorí pé tí nǹkan tẹ́ ń ṣe, tẹ́ ẹ bá wá fi ràn wá lọ́wọ́, àwa náà fi tiwa ràn yín lọ́wọ́. Nǹkan tẹ́ ń ṣe, gbogbo ayé á lè rí, wọ́n lè máa kan sára sí i pé iṣẹ́ ibi tẹ́ ń ṣe, pé àwọn tí ò lówó gan, wọ́n tún máa ràn yín lọ́wọ́, àti pé wọ́n tún máa gbàdúrà fún yín.
Ntọ́ rẹ̀ mi tí kejì mi tó ń gbìyànjú àti sọ ni pé gẹ́gẹ́ bí
Bóyá ètò yìí bóyá kẹ́ wá ṣe onígbọ̀wọ́ ètò
ètò yìí.
àpẹẹrẹ, kẹwò ẹ̀yìn wọ́n ní ẹ̀yìn àyàn fẹ́ jó, ṣùgbọ́n adìẹ ò kò fàyè gbà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣé mọ̀ pé ẹ̀yìn irú ilé iṣẹ́ alálùbáríkà ìtọ́lọ́run tó yẹ pé ó pé káwa àkàndá kí àwọn náà ká jẹ́ adarí tàbí atọ́kùn ètò ńbẹ̀, Àwọn náà wọ́n ti ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀.
atọ́kùn ètò.
Wọ́n ti ràn wá lọ́pọ̀ nítorí pé Barrister Prince, Barrister tó yẹ pé Adéwọlé Adébáyọ̀ ní Ọlọ́run tó yẹ pé wọ́n fi ṣe alága ilé iṣẹ́ Kaftan, ilé iṣẹ́ alálùbáríkà yìí. Wọn náà wọ́n wàá sùsùn pé káwa náà ká wá, káwa náà ká máa ṣètò tó yẹ pé tí a máa jẹ́ ògbufọ̀ tàbí ohùn fún àwọn àkàndá, wọn tó kù díẹ̀ káàtó, ọmọ òrukàn àtàwọn opó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ètò yìí nílò onígbọ̀wọ́, torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà náà fẹ́ máa jáde lọ gbòòrò. Irú bá a gbé yín wáyé, káwọn náà ká tiẹ̀ wá bá yín ní olú iléeṣẹ́ yín, ká bá yín sọ̀rọ̀ ńbẹ̀, ká sì gbé gbogbo ohun tá a bá ṣe, ká gbé wá sórí Ètò. Ẹ̀yin náà sì mọ̀ pé bí ìlú ṣe rí gbogbo ẹ̀, kọ́lọ́run kó ṣàánú wa. Ìrànwọ́ wo lẹ́ẹ̀bá wa ẹ̀sùn mọ́ barista dáadáa, ìrànwọ́ lẹ́sẹ̀ bá wa gbé irú ẹbọ kàǹkà yìí tẹ́ bá wa gbé lórí ta lọ́dọ̀ wọn náà pé ẹ wá o, ètò Ara Yín Ni Wá o, ó nílò onígbọ̀wọ́ o, torí pé
gbé dóríta
Onígbọ̀wọ́.
onígbọ̀wọ́ ló lè tò, ètò ló lè onígbọ̀wọ́ tẹ́ fi tí tẹ́ fi gbé wa
Ètò ló lè onígbọ̀wọ́.
Nǹkan tá à ń ṣe, wọ́n á lè bá wa sọ fáyé.
lárugẹ. Bó o ní ká ṣe ṣèyún àti pàápàá kákúkú máa sọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ à ń sọ lẹ́ẹ̀kan lábẹ́ aṣọ kó tó nípa bẹ̀rẹ̀ ètò, àwọn tí ń pè, àkàndá tí ń pè, àwọn tó kù dẹ́ka tó ti ń pè pé má bá ti rí wa tá a ti ń ṣètò báyìí, ẹ wá ràn wá lọ́wọ́ ẹ bíi text message àti onírúurú ọ̀nà kan láwọn náà ó gbà. Àwa sì rèé, Ọlọ́run kàn fún wa lórí ọ̀fẹ́ láti wà lórí ètò láti máa ṣètò ní èsì pé bóyá àwa kan pé àparò kan ò fi bẹ́ẹ̀ ga ju ìkan lọ.
Ìkan lọ.
Gbogbo ẹ̀ yóò ti yé yín bó lẹ́sẹ̀ dá sí àgbọn tí ibẹ̀ nìkan kó má jẹ́ ọ̀rọ̀ ẹ̀kọ́, ọ̀rọ̀ ẹ̀kọ́, ọ̀rọ̀ ẹ̀kọ́ nìkan.
Ẹ ṣeun atọ́kùn. Ohun tí mo lè sọ pẹ̀lú ẹbọ tẹ́ ti gbé kà mí láyà, ẹ jẹ́ kémi èmi á gbìyànjú, màá gbẹ́bọ yẹn dóríta.
Bẹ́ẹ̀ ni o. Ẹ jíṣẹ́. Ẹ bá ẹ gbé, ẹ bá gbé.
Màá jíṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ohun gbogbo tí àwọn ìgbìmọ̀ àjọ Gbẹ́ngà Fáwẹ̀hìnmí Foundation tí wọ́n bá
Bẹ́ẹ̀ ni. Fẹ́ fohùn ṣọ̀kan lé lórí.
fohùn ṣọ̀kan sí lẹ́yìn ìgbà tí a bá foríkorí, àá jẹ́ kẹ́ mọ̀, àá jẹ́ kẹ́ mọ̀.
Ìyẹn náà dáa.
Bẹ́ẹ̀ ni, àá jẹ́ kẹ́ mọ̀. Ẹ mọ̀ wípé mo ti sọ fún yín wípé ara wa ni yín.
Ìyẹn náà dáa. Ara kan náà ni wá.
Ara kan ni gbogbo wa.
Ó kàn tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń wò gẹ́gẹ́ bí ẹni pé bóyá èèyàn ṣe àwọn àkàndá kí náà lè dà, àwọn tí ò ní àwọn ọmọ òrukàn kan náà lè dà. Tó ẹ jẹ́ ká gbé yẹn tì sí ẹ̀gbẹ́ kan, àwògedegbe, ká wá tẹ̀síwájú lórí ètò torí àkókò ò fi bẹ́ẹ̀ gbà wá púpọ̀, ààyè ò fẹ́. Ẹ̀yin, mo fẹ́ ká fojú kan wò ó torí gbogbo tẹ́ bá ti sọ, Barrister Gbẹ́ngà Fáwẹ̀hìnmí náà ló sọ, torí àwọn àjọ wọn ilẹ̀ ń sojú fún ọ̀kan kókó lẹ́yìn náà sì jẹ́ ń bẹ̀.
Àwọn ló gúfọ̀.
Nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run, àjọ yìí a mọ̀ pé wọ́n ṣe takuntakun lóòótọ́, ṣùgbọ́n nígboro láyé tá a wà yìí àti lóde ìsìn, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń fojú wo àwọn àkàndá gẹ́gẹ́ bí ẹni tí ò ráyé wá. Wọ́n fojú wo àwọn ọmọ òrukàn gẹ́gẹ́ bí ẹni tí ẹ pé wọn ò tiẹ̀ níbùgbé lókè èèpẹ̀. Ó pọ̀ míì pàápàá tó yẹ pé àwọn ọmọ tàbí àwọn ẹbí tí wọ́n ti patì, àwọn kan máa fojú wò wọ́n pé gẹ́gẹ́ bí pé ẹ̀ṣẹ̀ kan tán ṣẹ̀ òun lójú tàwọn tó yẹ pé wọ́n dàbẹ̀ ni pé wọ́n rí jájẹ láwùjọ tó fi di pé wọ́n fi wà nípò tán wà. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀wù àkàndá, wọn ò lè bá àkàndá irú mi, wọn ò lè bá awọkọ̀ pọ̀ bí abí mọ́rú àbí ẹ̀yìn àbí ọ̀ká ayín. Wọ́n máa wò gẹ́gẹ́ bí ẹni pé àkàndá bẹ́ẹ̀ pé àìsàn kan ní í ṣe àbí pé àrùn ni kéèyàn já àkàndá. Ojú wo ni àjọ Gbẹ́ngà Fáwẹ̀hìnmí Foundation tán fi ń wo irú àwọn tí ń ṣe bẹ́ẹ̀ tí ń dẹ́yẹ sákàndá tàbí àwọn tó kù díẹ̀ káàtó láwùjọ? Ojú wo lẹ̀yìn fi wò ó? Àmọ̀ràn wo lẹ́sìn fẹ́ fún irú àwọn bẹ́ẹ̀, pàápàá àwọn tọ́lọ́run tó yẹ pé ó ṣẹ́gi ọlà fún láwùjọ, tí wọ́n rí jẹ, tí wọ́n rí mu, tí wọ́n nífọ̀n tán lè kán, tán tiẹ̀ jẹ́ olóṣèlú àbí tí wọ́n jẹ́ oníṣẹ́ àdáni? Bó o ní ẹ mọ̀ pé mo ti kó gbogbo ẹ̀ papọ̀, mo sì mọ̀ pé Ọlọ́run fún yín làákàyè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì dáhùn.
Ẹ ṣeun atọ́kùn. Ṣe rí gbogbo wa pátápátá, Ọlọ́run ọba ló dá wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bára ẹ̀ gẹ́gẹ́ bí àkàndá, òun kọ́ ló sọ fọ́lọ́run pé àkàndá ni mo fẹ́ jẹ́.
Rárá o.
Rárá.
Ọlọ́run ló wò ó tó fàyè gbà á. Tẹ bá wo ohun tí mo pè ní slogan wa lẹ́ẹ̀kan àbí táwọn olóyìnbó ń pè ní motto, mo sọ fún yín wípé ó jẹ́ every life matters.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ènìyàn, gbogbo ọkàn pátá ló ṣe pàtàkì, tó ṣe kókó.
Bẹ́ẹ̀ ni. Ló ṣe pàtàkì.
Àwa ò dẹ́yẹ sí ẹnì kọ̀ọ̀kan, ẹnikẹ́ni nílé iṣẹ́ wa.
Ẹnikẹ́ni.
In fact, àwọn àkàndá gangan, àwọn gan tí a wò wípé to the community they are disadvantaged, àwọn gangan la wà fún.
Bẹ́ẹ̀ ni.
Èmi á wá rọ àkókò yìí nípò Barrister Gbẹ́ngà Fáwẹ̀hìnmí láti bẹ gbogbo àwa tó rí ṣẹ́gi ọlà fún láwùjọ àti àwa tó jẹ́ wípé dóò kò tíì sí lọ́wọ́ wa tó bẹ́ẹ̀, ṣùgbọ́n a wà comfortable, àti gbogbo ènìyàn pátápátá wípé ara wa làwọn àkàndá jẹ́. Bí àkàndá bá jẹ́ ọmọ wa ńkọ́, ṣá sọnù? Àní sọnù.
Àwọn kan máa sọmọ nù, táwọn bá ti yàkàndá, àwọn kan máa ń ta wọ́n nù. Àwọn pọ̀ bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Tá a bá wò ó, ṣe rí ayé tá a wà lóde òní, ọ̀pọ̀lọpọ̀ àkàndá ló ti ń gbé nǹkan ribiribi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bí àwa àjọ tí kò rọ̀gbọ̀kú léjọba báyìí, tí a ò bá dìde láti ran àwọn àkàndá lọ́wọ́, platform yẹn, ojú ọ̀gbagadì tí wọ́n lè ti fi talent tọ́lọ́run fún wọn tán lè fi hàn, tọ́lọ́run tó jogún fún wọn, wọ́n lè má lè débẹ̀.
àwọn ẹ̀bùn tọ́lọ́run tó jogún fún kálukú.
Ìdí nìyẹn tá a fi gbúdọ̀ dẹ́yẹ sí wọn. Tẹ́ bá wo most of àwọn sport, àkàndá wà ń bẹ̀. Ó ní arákùnrin kan, mo ti gbàgbé orúkọ ẹ̀, motivational speaker ni. Àkàndá ni. Àwọn tó máa ń sọ̀rọ̀ ìwúrí tó máa ń rúni sókè.
Láwùjọ.
Kò lápá, kò lọ́wọ́.
Pastor Nick.
Thank you, sir, Pastor Nick. Bó bá jẹ́ wípé ìlú dẹ́yẹ sí i, wọ́n tánù ní kò ní débi tó wà lẹ́nìí, wọ́n á ti gbàgbé ẹ̀.
Ah, tọ́. Wọ́n á ti gbàgbé, wọ́n á ti Wọ́n jẹ́ ìlú mi ló wà, orílẹ̀-èdè mi ló wà, wọ́n á ti gbàgbé ẹ̀, nítorí kò ní lára, kò ní lẹ́bí, kò ní lẹ́ni.
So
Kò ní lẹ́ni.
Ẹ ṣe. So mo rọ gbogbo àwa èèyàn pátápátá wípé kẹ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àkàndá. Ohun tó bá ń bẹ níkàáwọ́ wa tá a lè ṣe fún wọn. Mo rọ gbogbo yín, tẹ́ bá mọ̀ wípé ẹ fẹ́ ṣe wọ́n, ẹ lè wá kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ Gbẹ́ngà Fáwẹ́hìnmí Foundation. Àwa máa ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ gẹ́gẹ́ bí iléeṣẹ́. So àdẹ́yẹ sí àkàndá, a sì ń sọ fún gbogbo ẹ̀yin aráàlú bákan náà wípé àkàndá ara wa ni wọ́n jẹ́ o, ara wa ni wọ́n jẹ́, a sì gbúdọ̀ fìfẹ́ hàn sí wọn.
Tó ọ̀gbẹ́ni Joshua Aremu tí wọ́n ń ṣojú àjọ Gbẹ́ngà Fáwẹ́hìnmí Foundation, àdúpẹ́dúpẹ́ pé àpèyìn ẹ̀sìn wájẹ́ àìsí kó atótónu láti ẹ̀kan ni.
Ẹ ṣeun,
Àwọn nìkan kọ́ ló wá sórí ètò, àwọn àti arábìnrin kan náà tájọ ń ṣiṣẹ́ papọ̀, ẹ lè rójú wọn, àwa rí wọn, àwa náà ń dúpẹ́ lọ́wọ́ wọn pé ẹ ṣeun ṣeun Tẹ kọ́ wọ́rìn, Aunty Joy, tẹ kọ́ wọ́rìn pẹ̀lú alàgbà Joshua Aremu wá sí orí ètò Ara Yín Ni Wá, Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Joy.
Tọ́ ọ̀gbẹ́ni Joshua Aremu, ká tó fi yín lẹ̀kẹ́ tó máa lọ, ẹ bá wa gba àwọn àkàndá nímọ̀ràn ẹ, nítorí bàbá bẹ́ràn wí àní ká tún bẹ́ràn wí.
Bẹ́ràn wí.
Ẹ babaláwo sì rèé, èyí tí ó so oògùn fún ẹni tára ẹ̀ ò yá, àbí dókítà tí ó fún ẹni tára ẹ̀ ò le tí ó fún ní oògùn, ìwọ̀nba tiẹ̀ náà abáníkà wò dáadáa, ẹni tá máa fún lóògùn náà, òun náà gbọ́dọ̀ ṣe tá àti lò ó.
Ó yẹ kó lè lòògùn.
Àbí
Bẹ́ẹ̀ni.
Àbí èwo ni ti ká máa fi nǹkan tọ́lọ̀ ń fún wa ká máa fi ṣòfò dànù nígbà tẹ́ni tá bá fún tí ò ṣe tán àti lò àwọn àkàndá kan, ó ti di máàlì fáwọn àti máa tọrọ ká máa ṣàgbé káàkiri ìgboro.
Tí ò ṣe tán àti lò.
Bákan tiẹ̀ fún wọn ní nǹkan pé ẹ lò ó bí a gẹ́gẹ́ bí àpẹẹrẹ, iṣẹ́ náà wọ́n fẹ́ kọ́ irinṣẹ́ ara kó fún wọn, wọn kò tà. Èmi tó yẹ kó kẹ́kọ̀ọ́, bá fi sílé ìwé yóò sá kúrò ńbẹ̀, ká máa tọrọ ìṣá náà ni. Irú àwọn àkàndá bẹ́ẹ̀, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn pé àkàndá ògbó bá lè kẹ́kọ̀ọ́, ò lè kọ́ṣẹ́, kí wọn náà kó dẹni ara rẹ, kó yéé ṣe kíni, kó yéé gbowó kókú lọ kárùn lọ káàkiri ìgboro.
kárùn lọ.
Ẹ bá wa pàrọwà sí àwọn àkàndá.
Ẹ ṣeun atọ́kùn. Gbogbo àwa àkàndá pátápátá tó wà ní ilé tá à ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ rí nínú ohun gbogbo tí mo ti ń sọ fún wa látẹ̀kan, àwa jẹ́ni tó nífẹ̀ẹ́ àkàndá. In fact, èmi gẹ́gẹ́ bí ọlọ́dan ni, mo ní ẹ̀gbọ́n kan, cousin náà jẹ́ sí mi, àkàndá ni wọ́n. Àmọ́ iṣẹ́ tí wọ́n yàn láàyò òun ni iṣẹ́ ká máa tún bàtà ṣe, ká ṣe bàtà. Kó má dàbí ìpolówó ni mi ìbá dárúkọ ibi tí wọ́n wà, ṣùgbọ́n kò sí bàtà tí wọn ò lè ṣe, kò sí bàtà yẹn. Ẹ̀gbọ́n tí mò ń sọ nípa ẹ̀, ó ti kọ́lé tara rẹ̀ o, ó ti ní mọ́tò nínú ká tún bàtà ṣe.
Ó tán.
So mo rọ̀ wá torí lóòótọ́, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, Yorùbá ní ẹ̀ ń bẹ olóògùn, ẹ̀ bẹ kinní kan, ẹni tí ó lò ó, àwọn méjèèjì là ó bẹ̀ papọ̀. Ṣe rí ọmọ wa àbí ìwọ tó jákàndá tó ò bá ti lè lọ léèwé, kọ́ṣẹ́ ọwọ́.
Kọ́ṣẹ́ ọwọ́.
Kí àwa fúnra wa ká dá wà láyè tiwa. Yorùbá kúkú máa ń pòwe kan pé tílé oge tó ge jẹ. Bí a bá ti níṣẹ́ ọwọ́, kò sẹ́nikẹ́ni tí ó fi wá ṣakọ o. Iṣẹ́ ọwọ́ ta ní, bóyá a ò lágbára gan àti lè wá àwọn ohun èlò tó yẹ ká máa fi ṣiṣẹ́ yẹn, tá a bá tọ àwọn èèyàn míì lọ, wọ́n á mọ bí wọ́n á ṣe ràn wá lọ́wọ́ tí wọ́n bá rí wípé nítòótọ́ à ń gbìyànjú, a fi ń ṣiṣẹ́ yẹn. Ẹ̀yin tẹ́ wà ń bí báyìí, bí ò bá níṣẹ́ kan tẹ́ ń ṣe, ẹ lè máa dán báyìí. Tó bá orí ọ̀fẹ́ Ọlọ́run ni, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ jòkó lórí wípé àkàndá ni mí, ẹ káwọ́ gbéra, Ẹ ṣeun.
káwọ́ gbéra, ká sùn tẹ́tẹ́rẹ́. Pé àǹtí lágbájá, bọ̀dá lágbájá mú nǹkan
wọ́n bọ̀ wá mú nǹkan bọ̀. So mo rọ̀ wá, lóòótọ́ a ti wà ní ipò tó jẹ́ wípé a lè jupá, a lè jusẹ̀ bí àwọn abarapá ṣe lè ṣe, ṣùgbọ́n ohun tí a lè ṣe, Nípò tá a wà yẹn, ẹ jẹ́ ká gbìyànjú wípé a ṣe láti máa fún wa lóúnjẹ òòjọ́, ká má bàa máa wọwọ́ lọ́wọ́ ká tó jẹun.
Àwa náà ká gbìyànjú. Wọ́n sì ní bóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́.
Iṣẹ́ ti bù ṣe, iṣẹ́ ti bù ṣe.
Ó dẹ̀ máa wo irú àwọn àkàdá tẹ́lòmíì ń wò yìí, Àkàdá tó ń wẹ̀ lòmíì pé kóun lè jẹ yìí, irú ẹni bẹ́ẹ̀ tó ń wọ ọwọ́ ẹ̀yìn gan, bóyá kò tí ì yó, bóyá kò tí ì jẹ.
Bẹ́ẹ̀ni. Àbí Ọ̀pọ̀lọpọ̀ táwọn òtójú wọn ń dán tí gbogbo ẹ̀ ń ṣe, àwọn náà ìyìn tí ń bá wọn ń fira lábẹ́ aṣọ ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹrù kálukú sì rèé lákòókò tá a wà yìí pàápàá, ó dàbẹ̀ ni pé kọ́lọ́run kó ṣàánú wa.
Ó tó rù.
Tó Ọ̀gbẹ́ni Joshua Rẹ̀mú, àdúpẹ́dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín, bàbá mi. Ẹ ṣeun, atọ́kùn.
Tẹ́ bá padà délé, ẹ bá wa kí ẹ tẹ́ bá sì bóyá ẹ sì pè wọ́n lórí ẹ nítorí ẹni wọn ò sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ àti wì, ṣùgbọ́n gbogbo ohun tá a ṣe wọ́n ò rí, wọ́n á sì gbọ́.
Wọ́n á rí, rí.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n fààyè gbà yín pé ẹ wá jẹ́ wa gáàsì mo sọ pé à ń retí wọn o, gẹ́gẹ́ bí n tá a ti jọ sọ lórí ètò lónìí, à ń retí wọn, pàápàá àkókò ó ti súnmọ́ tílé báyìí, ọdún náà tí ó mà kọ̀la afẹ́sọ ọdún kan láìpẹ́ àbí kọ́lọ̀ kó sà gbogbo ẹ̀ yóò dá láṣẹ Èdùmàrè.
Àjọ̀dún bíi báyìí, àdúgbò míì
Bẹ́ẹ̀ni, ọdún èyí tán.
Bẹ́ẹ̀ni, ọdún èyí tán, ojoojúmọ́ ni.
Kọ́lọ̀ kó ṣàánú wa. Tó adúpẹ́dúpẹ́ lọ́wọ́ yín pé àpè yẹn sì wá jẹ́ wa lórí ètò Ara Yín ni Wá lọ́sẹ̀ yìí. Tá a bá tún pè ń jọ́ mi àbí ńgbà mi mọ̀ pé ẹ tún wá jẹ́ wa ní láṣẹ Èdùmàrè.
Á jẹ́ yín.
Tó Ara Yín ni Wá lètò, ètò ní Ara Yín ni Wá. Ọlọ́run ti ràn wá lọ́wọ́ àti tọ̀sẹ̀ yìí náà, à ń lọ lọ́sẹ̀ inú nẹ̀ gẹ́gẹ́ bá a ti máa ń ṣe ń jọ́ mẹ́jọ mẹ́jọ. Tó gbogbo àkàndá pátápátá, a kí yín o, ẹ kú àyè ibẹ̀, ẹ má ṣe ohun tí yóò tàbùkù àwa àkàndá, torí pé ẹrú kan náà ní mú ní búgba ẹrú, bí àwọn Yorùbá ti máa ń sọnù ni. Gbogbo ìwà tẹ́ bá rí pé kò tọ́ láwùjọ, àwọn ohun tá a lè ṣe tó yẹ pé a fi kọjú ìjà sí òfin tàbí tó òfin yóò fi kọjú ìjà sí wa, ẹ má jẹ́ àṣe o. Gẹ́gẹ́ bá ti máa ń wí lórí ètò yìí, iṣẹ́ tẹ́ bá máa ṣe, ẹ jẹ́ kó jẹ́ iṣẹ́ tó yẹ pé ó ní ìbẹ̀rù Ọlọ́run nínú, tó sì ní ọwọ́ òfin nínú, tí ìjọba orílẹ̀-èdè wa tó fààyè gbà. Irúṣẹ́ bẹ́ẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká ṣe o. Ọlọ́run ó jẹ́ kí ni, Ọlọ́run ṣe kí ni, yóò máa ràn kálukú wa lọ́wọ́, kò sì ní jẹ́ ká sì ṣe. Torí náà a kí gbogbo àkàndá pátápátá. Ẹ̀yin tẹ́ sì ń sọ fún wa gbogbo gbà pé ká ràn yín lọ́wọ́ lórí ètò yìí, àwọn náà ń sọ fún yín, tá a bá ti rẹ̀ wọn tí ó ràn wá lọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ béèrè àwọn tí ó fún yín, àá so yín pọ̀ pẹ̀lú wọn, ẹ jọ sọ̀rọ̀, ẹ̀ má bá ti máa fún yín nìkan tí ẹ̀yin ẹ béèrè fún, ẹ̀yin bó jẹ́ irinṣẹ́ ni o, àbówó tẹ́ fi bẹ̀rẹ̀ ẹ̀yin kí náà ti ń pe okòwò kéékèèké tẹ́ ẹ lẹ́ẹ̀ nílò, àwọn tó bá ti dá wa lóhùn, kò sí tí fi ń ṣèyàn, ẹ rí láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun ṣeun, ẹ kú ẹ̀fọ́ ọmọnìyàn ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ti ràn wá lọ́wọ́ lórí ètò yìí, a kí yín. Ká máa kí bàbá wa náà tó ní iléeṣẹ́ alálùbáríkà yìí, Prince Adébáyọ̀ Adéwọlé. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun ṣeun, àmàrí yín bá. Bákan náà ni gíwá iléeṣẹ́ yìí o, alàgbà Stephen Adéwálé, ọ̀rẹ́ wa dáadáa, ẹ̀rọ tó jọ mẹ́ta, a kí yín, ẹ ṣeun ṣeun. Fún Bàràdéèdè, ẹnjìnìá Ṣọlá àti gbogbo ẹnjìnìá pátápátá, a kí gbogbo yín, ẹ ṣeun ṣeun, àti gbogbo àwọn tó yẹ pé wọ́n bá wa fọwọ́sowọ́pọ̀ lórí ètò tòní. Àwọn tí bẹ́ẹ̀ lẹ́nu olóró, àgbọ́dọ̀ pàdé wọn, àgbọ́dọ̀ pàdé wọn. Táwọn ní ká má wọlé, ká ní bí àmọ́ ní wọlé. Gbogbo yín la kí, akí àwọn dẹ́rẹ́bà náà ní iléeṣẹ́ alálùbáríkà Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Á lọ lónìí, ó di ọjọ́ mẹ́jọ. Ọ̀rẹ́ mi, ó jà máa dágbére lórí ètò.
Mo máa kí yín gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá tẹ́ ẹ sì ń gbọ́ wa látẹ̀kan o. Àlàáfíà Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé o.
Bá mi.
Èyí tó kù inú ọdún yìí, àlàáfíà ara la ó máa fi ṣe o.
Àmín.
Orúkọ tèmi ò tí ì yí padà, ṣùgbọ́n kí n tó dárúkọ mi, tó bá ní nǹkan tàbí nǹkan tẹ́ ẹ fẹ́ bá wa sọ lórí ètò, ẹ pé 081 63 59 06 44 tàbí 090 57 15 50
081 63 59 06 44 090 57 15 50 50 nù.
75.
75.
Ọlátúnjì Charles lórúkọ tèmi, abẹnusọ fún gbogbo àwa àkàndá tilé tókó. Ẹ ṣé.
Tó alọ́ lónìí, ó di ọjọ́ mẹ́jọ láṣẹ Èdùmàrè. Ọlọ́run tó mú wa lónìí mọ̀ pé yóò tún kí wa lẹ́yìn, yóò tì wá lẹ́yìn, yóò ràn wá lọ́wọ́. Á tún wá ní ọjọ́ mẹ́jọ Wá sójú ọ̀gbagadè Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tí ó rẹwà.
Ọjọ́ mẹ́jọ.
Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jẹ́ Ọláṣùyàn lórúkọ tí mò ń jẹ́, òkú tó ọ̀rọ̀ yín rèé o. Bí mo ti máa wí fún gbogbo yín àti gbogbo wa ń jọ́ mẹ́jọ mẹ́jọ, ẹ jẹ́ ká máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lòṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́mọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.